Ẹ̀yin èèyàn wa, ẹ kú gbẹ́ngbẹ́lẹ́kẹ́ o, ẹ kú àsìkò yìí o, ẹ kú bójú ọjọ́ ṣe rí o. Ààbò Ọlọ́run á wà pẹ̀lú wa o, ẹ ṣeun. Ẹ̀hẹn. Ní Adéwàmíwá, ọmọ kábíyèsí, ọmọ 18 years tó ṣe birthday ńjọ́ yẹn. Ẹ mọ̀ pé gbogbo oríṣiríṣi awuyewuye ń lọ gan ní ààfin nípa nǹkan tó ṣẹlẹ̀. Eléyìí lóun máa, òun ló mọ̀ ṣe jù. Wọ́n fẹ́ fi ojú ọmọ yẹn, wọ́n fẹ́ fi wájú oore látọ̀dọ̀ kábíyèsí. Nísìnyí ó ti ń tell on them. Ó ti ń tell ọ̀dọ̀, ó ti ń tell Adéwàmíwá fún rẹ̀. Ẹ mọ̀ pé ọmọdé wa sọ pé àwọn ti fẹ́ manipulate ọmọ, wọ́n dẹ̀ manipulate ẹ̀, but ojú ẹ̀ ti ká. Tó bá jẹ́ pé ẹ ti gbàgbé, tó bá jẹ́ pé ẹ gbàgbé ọjọ́ tí wọ́n sọ wípé wọ́n lọ sí ààfin, wọ́n lọ sí ọ̀dọ̀ Naomi, that is Lekki, no, Akure, yes, Akure Mansion. Wọ́n sọ wípé nígbà tí ọmọ yẹn rí Tádé, kí ló ń jẹ? Tádé ní káwò, tó sọ wípé a ti ṣiṣẹ́ yẹn síwájú. Ó ní sọ yẹn pé àbúrò òun lélẹ̀. Kí ló dé tí kò wá níjọ́ tó ń ṣe birthday òun? Wọ́n sọ wípé yeah, one thing or the other. Ah! Wọ́n sọ pé Queen Naomi ò mú ọmọ yẹn wá. Òun ṣe, òun ò ṣe gbọ́, òun ṣe gbá, òun ò ṣàwò pé òun mọ̀ pé òun ti ní, òun tí ẹ̀ ní àbúrò tó ti grow tó yìí. Ṣé ẹ mọ̀ pé ìgbà tó wá, kíní ló rí, olórí Tóbi àtàwọn ọmọ ìbejì tó fi sọ pé, ah, ó máa ṣe gbá, ó máa ṣàwò pé kí bàbá òun, wọ́n lọ́mọdé, kí bàbá òun kó gba olórí Tóbi àti àwọn ìbejì, kó gbà wọ́n wọlé. Torí àwọn àbúrò wọn ni àwọn ti kíní. So, ìgbà tó ọmọ yẹn wá dé Àkúrẹ́, wọ́n lọ sí Àkúrẹ́ Mansion tí mo sọ fún wa. Tó dé bẹ́ẹ̀ tí jẹ́ pé Naomi ó ṣe oúnjẹ fún gbogbo wọn. Ó ti mọ̀ pé wọ́n ń bọ̀. Àwọn aláṣẹ, àwọn olópò, gbogbo wọn ti prepare fún wọn. Wọ́n dẹ̀ entertain wọn ní rẹpẹtẹ. Bí Adéwàmíwá ṣe wá rí wọn pé, ah, ó wá sí ibà, ó tún jẹ́ nǹkan tó tún unique sí lójú ẹ̀ again pé, ah, ìyẹn pé ìyàwó bàbá òun náà tún lélẹ̀ tó tún ṣe bẹ̀bẹ̀ fún òun. Despite pé, ah, ó dàbí pé system Naomi tún ṣe kíní ju tàwọn tó kù lọ. Èyí nǹkan tó rí ní but later ló ṣe wá rí pé kíjìpá kì í ṣàwọ̀. Wọ́n ní bó ṣe bú sẹ́kún nìyẹn. Gbogbo ẹ̀ mi tún ní repeat ẹ̀. Gbogbo ẹ̀ lẹ ti gbọ́, gbogbo ẹ̀ lẹ ti mọ̀. So ń sìn àti ìgbà yẹn wọ́n lójú ẹ̀ ti já. Ìyẹn Adéwàmíwá yẹn, ojú ẹ̀ ti dà. Já. Pé sìn kò sí ní ààfin palace pé ó kàn think otherwise ni. Pé gbogbo àwọn olórí tó bá sún mọ́ ní àwọn tó fẹ́ fi force láti súnmọ́, mú súnmọ́ra, wọ́n lọ́mọ yẹn ò gbà wọ́n o. Bẹ́ẹ̀ ni wọ́n ní Adéwàmíwá kò tiẹ̀ kọjú, kò tiẹ̀ súnmọ́ wọn mọ́. Wípé, ah, àwọn, ṣé ẹ mọ̀ wípé mo sọ, a gbọ́ pé nígbà tí wọ́n fi lọ sí Àkúrẹ́ Mansion, ṣé ẹ mọ̀ pé a sọ wípé nígbà tí ọmọ yẹn bú sẹ́kún tó ké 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 tí wọ́n béèrè lọ́wọ́ kí ni ìtumọ̀ ẹkún tó ń sun. Ṣé ẹ mọ̀ wípé kíní yẹn ti ń kúrò lára ẹ̀. Gbogbo bó ṣe wọnú ọmọ yẹn tó fi ń fọ̀ wọ́n, kíní yẹn ti kúrò lára ẹ̀. Bó ṣe dọ́dọ̀ Naomi, oh, bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ló fi ṣu. Immediately kíní yẹn ká kúrò lójú ọmọ yẹn. Òun ló jẹ́ kí ọmọ yẹn wá realize pé, ah, ṣé kìí ṣe pé òun ti ṣe mistake ní ayé òun báyìí? Pé so àwọn ọmọbìnrin ìyàwó bàbá ẹ̀, wọ́n fẹ́ ba ayé ara wọn jẹ́ láì ṣe òun. Kíní yẹn ṣà ti ká kúrò, ọmọ yẹn dẹ̀ realize pé eléyìí ò ń ṣe lásán. Ẹ̀yin èèyàn mi, bí mo ṣe ń sọ lọ. Wọ́n ní bí ó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe one kind láàfin nígbà tó padà sáàfin. Wọ́n ní kò tí ì fẹ́ kà sí any one of them mọ́. Pé wọ́n wá ń try, eléyìí ń try pé kó sún mọ́ òun, tọ̀hún ń try kó sún mọ́ òun, the other one try kó sún mọ́ òun. Ó ní òun ní, à, pójú ẹ̀ ti já, ara ẹ̀ ti balẹ̀ pé ní láyé òun ò tí ì ní anybody súnmọ́.
Pé òun regret pé òun lọ súnmọ́ láti súnmọ́ wọn in the first place lákọ̀ọ́kọ́, pé bẹ́ẹ̀ tí ń sìn ojú òun ti clear. Pé Naomi o, ó ní sìn pé òun àti Naomi, ó ní òun ò ní ẹni kankan tóun tún lè súnmọ́ bí ojú Naomi lọ. Wọ́n ní tẹ bá rí bó ṣe ń ṣe pẹ̀lú Naomi ńsìn, ó lágbára o, ó ga o. Wọ́n ní, ó ní Naomi nìkan lòun lè súnmọ́, òun ò súnmọ́ other people. Wọ́n ní gbogbo bọ́n ṣe ń súnmọ́ tó ń fẹ́ ṣe kíni, wọ́n ní ṣe ló ń sá fún wọn sìn. Wọ́n ládéwàmí wá ń sá fún gbogbo àwọn other olórí. Ó lóun ò rẹ́ ẹnì kankan àfi Naomi nìkan lòun rí ń sìn. Ṣé ẹ mọ̀ pé a sọ fún wa pé wọ́n manipulate ọmọ yẹn? Wọ́n wọnú ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Gbogbo ìjọ tó ṣe birthday tó fọhùn, tó ń fọhùn, tó ń fọhùn, tí ò jẹ́ pé tí ò tiẹ̀ ta sí Naomi nígbà yẹn. Wọ́n ròyìn pé Naomi gan pé fẹ́ faint. Wọ́n ló fẹ́ faint ní nígbà tí òun gbọ́ ìsọkúsọ tọmọ yẹn sọ sóun. Pé but ó ní it is well because ọmọdé ló ń da Adéwàmíwá láàmú. So wọ́n nígbà tó excuse, tí ó fi ọmọ yẹn excuse gbogbo wọn níbi tó ń jókòó sí, níbi tó ti ń sunkún, ni Naomi wá mú lọ sí ẹ̀gbẹ́ kan. Wọ́n ní Naomi wá rojọ́ gbogbo nǹkan tó ń lọ. Àtìgbà yẹn ló ti ká lójú ọmọ yẹn. Gbogbo nǹkan tó ń sè sí ẹ lára gbogbo ẹ̀ Ọlọ́run bàjẹ́. Kí lẹ̀ ń fọlọ́run pè? Ṣé ẹ mọ̀ pé ẹni tó ń rán, ẹni tó Ọlọ́run rán, òun ló lè ṣe. Ṣé rí èyí tó ń fi ipá ṣe, tó ń fi ọ̀tẹ̀ ṣe, kò lè stand, kò lè níláárí, kò tiẹ̀ lè jọjú. Ṣé ó yé wa báyìí? Nǹkan tó fọ̀tẹ̀ ṣe kò ń jọjú. Bẹ́ẹ̀ ni. So láti ìgbà yẹn, wọ́n ní láti ìgbà yẹn pé ọmọ yẹn kò fi bẹ́ẹ̀ bá wọn ṣe papọ̀ mọ́ ní ààfin. Kò fi bẹ́ẹ̀ ṣe papọ̀ mọ́ láàfin. So therefore, wọ́n ní Naomi ni ó mọ̀ ń pa, ló mọ̀ ń pa, ló mọ̀ ń pa ẹ̀, òun ò mọ̀ ń pa any other person àfi Naomi. So láti ìgbà yẹn ṣá, láti ìgbà yẹn, wọ́n ní Naomi lọmọ yẹn ń fojú jọ. Ẹ̀yin èèyàn wọn, wọ́n ní nǹkan tó ń fi ipá ṣe tí ò ń ṣe látọ̀dọ̀ Ọlọ́run, kíní yẹn ò ń pẹ́ bàjẹ́. Torí ẹ̀ ló fi jẹ́ pé wọ́n kàn àwọn ọlọ̀tẹ̀ tó ń sáré lọ ń bá Sátánì láti gba agbára lọ́wọ́ Sátánì. Wọ́n ò mọ̀ pé agbára Sátánì kò ń last. Àfàgbára Ọlọ́run àti oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan ló máa ń last. Wọ́n ní ìbùkún Ọlọ́run ló mú ní là láì fi làálàá kún. Bẹ́ẹ̀ ni. So ó tán àbí ó tán? Ìgbà wo ná bẹ̀rẹ̀? Ìgbà wo ni ogun wọn sùkú? Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí mi. Màá tún máa mú bó ṣe ń lọ wá fún wa. Ẹ rí pé gist yìí ó dùn dáadáa, ó lágbára. Àwọn ọlọ̀tẹ̀, níbo lẹ fi tọlọ́run sí? Ẹ ṣé ẹ̀yin, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe, kẹ́ dẹ̀ bá mi sọ ìtókù sí comment section. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí mi. Bye.